Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibi tó ti wùwù tẹ́ ń wò mí ní gbogbo àgbáńlá ayé. Òwe yẹn náà mo sì ń tẹ̀síwájú. Òwe Yorùbá kan sọ wípé à ń gba òròmọdìyẹ lọ́wọ́ ikú, ó ní wọn ò jẹ́ kó ń lọ sórí àtàn lọ jẹ. Àwọn ọmọ mi ní orí kunkun. Àgbàlagbà dẹ̀ ti ẹ̀ sẹ́mu pé tọmọdé bá ń gégi nígbó, àgbà ló mọ ibi tó máa wó sí. Àgbàlagbà ti rí pé ibi tọmọ yẹn ń lọ, ìparun ló máa mú bọ̀ níbẹ̀, nǹkan tó máa mú bọ̀ tibẹ̀ ò ní dáa. Àgbàlagbà yẹn á wá máa kìlọ̀ fún, á wá máa kìlọ̀ fún. Àmọ́ ọmọ tó bá gbọ́n á ti yá sáré gbọ́n tágbàlagbà ń wí yẹn. Ṣùgbọ́n eléyìí tó bá gọ̀, á máa rò pé níbo kó o mọ̀ jayé orí òun, ẹ̀yin tẹ́ ti dó school, ẹ̀yin tẹ́ ti di kinní kan, kó o mọ̀ jayé orí òun, ó dáa, ó dáa bẹ́ẹ̀ yẹn. Á wá máa sọ bẹ́ẹ̀, á wá lọ máa ibi tó dẹ̀ ń lọ yìí, ọ̀nà ibi tó ń lọ, ọ̀nà ilé àṣà, ibi táṣà ti máa gbé òun ló ń gbà lọ yẹn. Nítorí ìdí èyí, tá a bá ti ń gbòòrò mọ́dìyẹ ẹ̀yin ọmọ kéékèèké yìí pé kẹ́ ẹ má ṣe nǹkan yìí, nǹkan yìí ò dáa, tóbi wa bá ń sọ fún wa, ẹ jẹ́ ká gbọ́ràn, ká mọ̀ wọnú igbó lọ, ká mọ̀ wọnú ikú lọ. Mo gbà ládùúrà pé Ọlọ́run á fún wa ní ẹ̀mí ìgbọ́ràn. Ẹ wá gbọ́ o, gbogbo ibi tí ẹ bá ti bá fídíò Culture by Adé and Adé pàdé, ẹ follow, ẹ like, ẹ comment, ẹ share. Ṣẹ́rí, kò sí ẹni tó lọ́wọ́ nínú iṣẹ́ mi bí iṣẹ́ yìí bá ṣe dókè tí ayé ò ní dókè ní agbára Elédùwà. Ẹ ṣé púpọ̀ ó